Mo wá níwọ̀ amòye àgbà yẹn gbà tó ní ká má fi àbùdù sí okò àwọn ọmọ wa tó bá jókòó Ọlọ́run mọ́. Ọmọ tá a bá fẹ́ sọ ní Abdullahi, ṣé ká máa pè ní Aláwù? Ṣe rí pé kò bá láàká yìí mu? Irú àwọn yẹn làwọn kan wá ń dìde pé ẹ fi ẹ́ lẹ̀, ẹ gbàgbé ẹ̀, wọ́n ń ṣèwòsàn. Ta ní ń ṣèwòsàn? Àáfàá tó sọ pé wọ́n ṣèwòsàn fóun, ojú ò mọ̀ ti àáfàá yẹn náà nísìnyí pé kí ló ń fọrẹ́ ra yìí? Ìwọ odidi tó ń ka Kùránì tó gba ayé mọ̀ Yáásín, àṣẹ́gun Kùránì tó ń ka kò nítumọ̀ sí ọ. Ìwọ àáfàá Abdulmumini Ọ̀kìn, mọ́ dákọ̀ rẹ, ó dójú ti gbogbo ẹni tí ń ka Kùránì jáde lẹ́nu láyé láti lè sọ wípé ọ̀dọ̀ RMQK ló ti rí wòsàn. Tó bá jẹ́ wípé ibẹ̀ ló ti rí wòsàn lóòótọ́, a jẹ́ pé Kùránì rẹ tó ń ké, àáfàá Mumini Ọ̀kìn, mọ́ dákọ̀ ẹ̀, mọ́ dákọ̀ ẹ̀, mọ́ dákọ̀ ẹ̀. Sheikh, máa pẹ́ padà mọ́ wà lórí program. Àáfàá Mumini Ọ̀kìn, ó ṣe Yàsín Yàsín. Ẹ̀yin yẹn sẹ́yìn rí pé ọ̀tọ̀ ni kéèyàn ọmọ wí nǹkan jáde lẹ́nu, ọ̀tọ̀ ni kọjá pa wà nínú ẹ̀, ó wà lọ́kàn ẹ̀. Ìwọ tó òkè Yàsín, ó fi gbowó lọ́nú ayé gbáà, ó tún ké múlíkù, ó fi gbowó lọ́nú ayé gbáà. Ìwọ ni Kùránì ọ̀wà tó níwòsàn fún ọmọ tó wá lè jáde tó lè ń polówó RMQK wípé RMQK ọ̀dọ̀ wọn ló ti rí wòsàn, àwọn bàbá yín ṣàdúà, àdúrà ọgbà ọsọ bẹ́ẹ̀ náà ó.
Subhanallah.
Ọ̀gẹ́gẹ́ bí tí mo ti sọ̀rọ̀ àfáà Mumini Ọ̀kẹ́ yìí, àfáà wa Ahmed ọba ń dagbé jáde, mo challenge àfáà Abdulmumin Ọ̀kẹ́, àfáà Abdulmumin Ọ̀kẹ́, ah, Allahu Akbar.
Allah.
Dákun àfáà, mo bẹ̀ ọ́, lọ tọrọ túbá gbà lọ́dọ̀ Ọlọ́run nítorí pé ó polówó aburú. Àfáà Abdulmumin Ọ̀kẹ́, gbogbo wa nífẹ̀ẹ́ yín nítorí Ọlọ́run, torí pé gbogbo àtẹ́ ẹ̀ máa ka Kùránì yẹn, ibi tó kù sí ní kíkà yín, à ń bá yín mójú kúrò ń bẹ̀ wípé Kùránì lẹ́sà ń ké, a mọ̀ pé Kùránì lọ́kàn yín kò sọ fún yín pé ó tó níwòsàn. Èyí ṣe é kú lórí ntọ́lọ́mbà fẹ́ fi pa, yàtọ̀ sí kọ́ lọ ọ̀dọ̀ ẹlẹ́bọ láti rò pé òun lè rí wòsàn. Ṣé gbogbo ibi jẹ́ ń wá ìwòsàn lọ ní ẹ ti máa rí wòsàn bọ̀ ni? Nínú ibi táwọn èèyàn gbà pé béèyàn bá débẹ̀ yóò rí wòsàn, òun ni kọ́ lọ ìlú èbò, abẹ́ẹ̀kọ́ ni hospital wọn dáa. Ẹ mọ iye olówó tí wọ́n gbé Nàìjíríà lọ ìlú èbò tí wọ́n gbókú ẹ̀bọ̀ nítorí pọ́lọ́hún ò ṣetán láti gbà á lẹ̀. Ẹni tọ́lọ́hún bá wòsàn ni ó wòsàn, ẹni tọ́lọ́hún ò bá fẹ́ wòsàn kò ní wòsàn.
Allahu Akbar.
Ó dùn mí fún àfa Abdulmumini Ọ̀kẹ́. Mo fẹ́ràn àfa náà púpọ̀ nípa wípé mo fẹ́ràn àfa yẹn nípa pé wọ́n dúró ti àfa wọn, wọ́n dúró ti ọ̀gá wọn. Ìrùpá àfa wọn ni Sheikh Sulaiman Farouk, ọ̀gá wọn, wọ́n dúró ti ọ̀gá wọn. Adẹ̀jọ́ ń fún wọn nímọ̀ràn ńgbà náà, ńgbà wọ́n jọ ń polówó ohun tí ọ̀dà nípa ẹ̀sìn. Àtọ̀gá àti ọmọọṣẹ́ rẹ̀ lájọ́ ń sọ fún wọn ńgbà náà, àwọn àfáà súnà pé ètò ẹ̀ ń pèpè sí òmu. Ṣùgbọ́n afẹ́ràn àfáà pé ó ṣe é ṣe kọ́lọ̀ wọn jẹ́ kí ìmọ̀ ẹni tó bá nímọ̀ ìmọ̀ lè pé padà. Àwọn RMQK yìí ni wọ àfáà Mumini Abdulmumini Ọ̀kẹ́, àfáà tá a mọ̀ sí èèyàn dáadáa tẹ́lẹ̀, lọ́wọ́ á jáde wípé ẹ ọ̀rẹ́ ọ́ ń bọ̀ wá rẹ̀ ọ́, ẹ ọlọ́dọ̀ ọba àwọn bàbá wa lọrin wọ́n ṣàdúà kò mú, ó ti rò pé ó kú gan, ń bọ̀ wá dọ́dọ̀ àwọn RMQK. Láàfáà Abdulmumini Ọ̀kẹ́ tó jẹ́ wípé Ọlọ́run ti ṣàánú rẹ̀ débi pé ayé ti ń gbọ́, ẹni táyé ń gbọ́ tó wá polówó aburú. Làwọn yẹn náà wá ń fọ́ sọ̀yà pé ebá wọn làwọn wò sàn. Ó ní bàbá yẹn tó ní ká dákẹ́ ń pa wọn, bàbá Èkó tí mò ń sọ yìí, tó ní ká dákẹ́ ń pa wọn náà wá sọ yìí pé ẹ máa tanra yín, àbá Mumini Ọ̀kẹ́ tí tọ́rẹ̀ ebọ́ lọ báwọn bàbá yín lọrin, ebi ń ṣàdúrà fún ebá dùà ò gbà, ń bọ̀ dọ́dọ̀ àwọn RMQK ló tó rí wòsàn. Ẹ wọ̀rọ̀ tí ò da lẹ́nu, ẹ wọ̀rọ̀ burúkú. Àwọn RMQK yìí wọ́n láwọn ń jíkù, ṣé ọ̀wà sókun lé ọ̀gá wọn, ṣé òsókun lé igbákejì, ṣé òsókun lé igbákẹta. Àwọn RMQK yìí wọ́n láwọn ń ṣèwòsàn, kọ̀sẹ́ńtàwọn ò lè wòsàn. Olórí wọn Abẹ́òkúta ló wà, ilé wèrè tó tóbi jù láyé, ọgbà wèrè, hospital wèrè tó tóbi jù ní Nàìjíríà, Abẹ́òkúta ló wà ní Arò. RMQK ò ṣe lọ Arò, ọmọ pé àwọn original wèrè ní bẹ lárò. Gbogbo ẹ tó bá lòun ṣiṣẹ́ ìyanu kò ní lè lọ bí àwọn original nǹkan yẹn bá wà. Nígbà àwọn pásítọ̀ láwọn ń lajú afọ́jú, wọ́n mọ̀nà sábò, wọn ò lè lọ bẹ̀. Afọ́jú kan tá àdámọ̀ ńgbà ọ̀fọ́jú ní ọkàn ìdè ní ó rí balabala balabala, wọ́n bá ní kí ojú rẹ̀ ọ̀là ní orúkọ Jésù, lójú rẹ̀ bá la ee arẹ́njí. Kí ni mo pè é? Arẹ́njí. Mo challenge ẹ̀yà RMQK yẹn, tó bá yẹ pé lóòótọ́ lẹ̀ bá ń ṣèwòsàn, ẹ lọ General Hospital Abẹ́òkúta, ẹ lọ General Hospital l'Ékòó, ẹ wá gbogbo àwọn tó wà ń bẹ̀, ẹ kàn pé orúkọ.